Hello. Ẹ káàsán o. Ẹ wò, ṣé dáadáa ni? Ẹ ṣàánú mi, ṣé ẹ rí? Ẹ wò, abẹ́ bẹ́ẹ̀dì màdámù mi ni mo ti rí o, kọ́lọ́run ṣàánú mi. Ó máa sọ fún mi pé kí n má nu abẹ́ bẹ́ẹ̀dì òun. So èyí wá ní pé mo wá ń ṣe yàrá. Bọ́ọ̀lù ọmọ tí mo wá, tí mò ń kó, bọ́ọ̀lù ọmọ yẹn ló wá yí lọ sábẹ́ bẹ́ẹ̀dì ni mo ṣe dábẹ́ bẹ́ẹ̀dì. Ó máa ní kí n má fọwọ́ kan abẹ́ bẹ́ẹ̀dì òun. Ẹ ṣàánú mi, ẹ wò nǹkan tí mo rí leléyìí o. Bọ̀dá Akin, ẹ wò, mo ti ń pè yín látàárọ̀. Ṣé ẹ rí? Ẹ wò nǹkan tí mo rí lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ leléyìí, orí mi má jẹ́ ń dáràn. Ẹ wò, ẹ jọ̀ọ́, ṣé nǹkan tó mean nǹkan ni o? Ṣé ó mean nǹkan kan àbí èwo? Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ní ṣorí burúkú. Òun leléyìí. Ẹ wò ó, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, kí leléyìí mean? Bó ṣe daṣọ bò ó rè o. Ẹ ṣàánú mi lábẹ́ bẹ́ẹ̀dì ẹ o. Ẹ jọ̀ọ́ o. Bọ̀dá Akin, ẹ pè mí nísinsìnyí, ẹ jọ̀ọ́, mo ti ń pè yín, nọ́mbà yín wà switch off o.